Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fọlákẹ́ Adédèjì o. Àlàbá wáyọ̀ o, àṣàkẹ́kù wáyọ̀ o, àyà kíkà wọn láìpẹ́ àyà lọ́mọ. Àdìgbà wáyé láìsí. Àlàbá ìmọ̀lẹ̀ ayọ̀ àdìgbà wo ni Àlàbá bóyá ìwọ náà wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́. Orí olówó àdìmọ̀ wàá ti máa gbọ́. Orí olówó wàá ti máa gbọ́. Orí olówó àdìmọ̀ wàá ti máa gbọ́. Ọba ńlá ìlú òdìmọ̀ orí olówó àdìmọ̀ láti Ghana ìgbésẹ̀ wàá ti máa gbọ́. Sàkà ìgbóni ọkọ̀ ọmọlára sàkà ìgbóni ọkọ̀ ọmọlára gbogbo sókúlẹ̀ lọ́wọ́ ẹ̀ ló wà wàá ti máa gbọ́. Ọ̀yá gómìn wàá ti máa gbọ́. Wàá ṣe gbogbo orúkọ tèmi wáwá ògbọ́ púpọ̀ létí. Wàá ti máa gbọ́. Wàá ṣe gbogbo orúkọ. Oṣù Mísórí Yẹmí, orí Yẹmí Aládìgbùgbà, tẹ̀sán gbogbo ẹgbẹ́. Orí Yẹmí Aládìgbùgbà, orí Yẹmí mi ló ṣe. Tẹ̀sán gbogbo blessed lórí kúrì nínú lọ́dọ̀ ooo. Káyọ̀tọ́jú tèmi lọ́lá, tèmi lọ́lá, wọ́n ìyẹn ní gbọ́ngbọ́n, gbọ́ngbọ́n jẹ́nẹ́rà. Káyọ̀tọ́jú àlájàdo. Àdìgbò èmi ló. Ìdòwú aláwòrán. Bàbá mi Ìdòwú aláwòrán ṣe. Bàbá Ìdòwú aláwòrán àdìgbò deputy governor. Káyọ̀tọ́jú mi sẹ́dá yóò. Ara mi ìlú èmi kò ṣe. Ara mi ló bá dá yóò ẹgbẹ̀rún mọ́. Àkìtàn tí o bá gbẹ̀gbẹ̀ yìí ò lè kún. Ọ̀rẹ́ mi bá sọ pé ìwọ ọ̀gá wọn sí o. Ẹni wà kò ní nílé ayé arọ́rọ̀ sọ.
Ìtàn tí o bá bẹ̀ mí kò lè mọ́. Ọ̀rẹ́ mi má sọ pé ìwọ ò gbà ó sí o.
Àjọpọ̀ ẹni wà kò ní nílé ayé arọ́rọ̀ sọ. Ìgbẹ́dídé ìgbésẹ̀ Unique Queens. Báyọ̀ sáńsì lórí òòṣè lórí ẹ̀jẹ̀ bí omi sùúrù oníṣàlẹ̀ gbogbo sọ́ọ́gùnlẹ̀ ìyàwó ìlú rẹ̀ kò sábà náà tí ọjọ́ tẹ̀sán rẹ̀ ìmọ̀lá bí omi sùúrù tipẹ́tipẹ́. Látàrí kò sí nǹkankan. Sàǹsì kọ́ni ojúlówó olẹ́nu olára ó ṣèyàn àti gbàgbá tí wọ́n sílé mọ́nà ìgbà tó dé ní wákàtí àwọ̀ yìí.
Àjọ lọ́nà ìsàlẹ̀. Ẹlẹ́sẹ̀ mẹ́jọ ní ìsọ́múlẹ̀. Olórí ọkọ̀ ọmọlára. Ọkọ̀ ọmọlára Yorùbá sọ̀rọ̀. Àwọn àdìyẹ bí sùn lè ní sàlẹ̀. Ẹni àkọlé ni ẹ. Sáàsì ní mi. Ibikíbi tí mo bá ti rí ẹ máa gbólé sẹ́mẹ́. Bàbá pọ́n ilé ní bàbá ẹ̀ kan torí pé ògbójú ní ìgbẹ́. Ọkọ̀ ọmọlára. Ẹjọ́ náà. Àjọkẹ́ Adé. Olórí wọn yé. Olórí wọn jọ. Àjọkẹ́ Adé. Ìyá mi. Ọ̀rẹ́ mi. Ìmọ̀lẹ́bí. Wàá ti máa gbàgbé lórí o. Ọmọdé Àjọkẹ́. Àjọkẹ́ Adé mi màmá gbọ́. Òní mo sì lọ. Olórí ẹgbẹ́. Lẹ́sẹ̀. Unique Queens láti dẹ́bí náà. Ìyẹn nílùú London ọmọ Àjọkẹ́. Àjọkẹ́ Adé. Ìyàwó dẹ́bi lọ́wọ́ ní. Ọ̀rẹ́ bàbá olóòsì ní fún ọmọ Àjọkẹ́. Fàátìmọ̀. Ìyàwó dẹ́bi Àjọkẹ́. Ajáyé orí ẹ̀ Àjọkẹ́. Ẹ jọ̀wọ́ kí n tó kọ́ ní kọ́kọ́. Màá kọ́ ní gbogbo ẹgbẹ́ tó pè mí náà torí ọlọ́wọ́ bá jọ. Àmàlàrà. Ìyàwó sọ́ọ̀tì lóòrùn ní àmàlàrà. Ilé bàbá tó jẹ ní ojú omi tì ó. Fatima, ó ní báwo báwo tó ní Glamour Queens, Queens Club, látòrí Metro, olórí Adéyínká, Adéyínká mi bẹ́ńsì. Babaláwa, ìyàwó sẹ́yìn ìsẹ̀mẹ̀. Golden Glamour, ẹkùn ló ń bá wọlé nínú táwọn. Ábíyẹ sílẹ̀ ìmọ̀nà mi máa bá ní sí. Nítorí ìwé mẹ́ta ìdúgbò. Adéyínká bẹ́ńsì, Metro, bàbá gbọ́dọ̀ ọmọ làbájẹ́, bàbá làbájẹ́ rájí, vice president, ẹgbẹ́ bí aláyọ̀, aláyọ̀ clothing, aláyọ̀, aláyọ̀. Ẹ̀jẹ̀ ni wá, ẹkùn lọ́wọ́, ìyẹn ní gbogbo sẹ́yìn, aláyọ̀ clothing, èèyàn mùsùlùmí sọmí, èèyàn mọ́tì, èèyàn máwùmí, èèyàn yàdé ọlá, èèyàn mùsùlùmí láyà. Olúwàgbèmí, òṣè aláyọ̀ clothing, ẹ̀yà aláyọ̀ òṣè. Àwọn Igbo, Igbo kan, Igbo kwuru, kwuru, kwuru. Aláyọ̀ clothing òṣè. Wàá tọ́jú olórí, olórí Adéyínká, Adéyínká kọ́, zòókè lọ́la bí ara, ìyàwó méjì káàkiri, àdí oníṣúlò mọ́mọ́, bóyá bá tọ́jú aláyọ̀, tọ́jú aláyọ̀ dáadáa.
Ọlá Aláyọ̀. Báńgbọ́dọ̀ olórí Adéyínká Ayabẹ́sìn olórí. Èyí aláyọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.